Hello, ẹ káàsán, ṣàlàáfíà lẹ wà. HOL blog ló ń kí yín. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá wà. And happy Easter. Ṣé ẹ̀ ń gbádùn Easter yìí? Bó ṣe ń lọ. Èní ni Easter Monday, 10th of April, 2023. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa nínú owó, ọrọ̀, àlàáfíà. Ọlọ́run á máa dá wa sí. Ọ̀rọ̀ kí ni a mú wá? A ní ká wá ṣe live, ká bá ara wa sọ̀rọ̀ lórí nǹkan tí ó ń lọ ní àwùjọ wa, pàápàá jùlọ ní ìlú Nàìjíríà. Mo rí nǹkan kan tó kọ mí lómìnú ní orí social media. Òun ni mo wá ní kí n fi tó wa létí pé kí Ọlọ́run kó máa ṣàánú fún wa. Ọ̀rọ̀ arábìnrin kan ni, Gistlover ló gbé news yẹn. Gistlover, òun ló gbé news yẹn wá láti orí Instagram láti rí. So, arábìnrin náà, orúkọ ẹ̀ á máa jẹ́, ẹ ń bọ̀, ẹ má bínú, Cardi. So Cardi with underscore ja, Cardi ja, Cardi underscore ja lórí Instagram kìíní ẹ̀. So arábìnrin yìí ó jẹ́ kan nínú àwọn follower Gistlover náà. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé arábìnrin yìí, bí sisi náà ṣì ni, ṣe understand? Wọ́n ní ó máa ń tajà, ó máa ń ta àwọn nǹkan bí wòsíwòsí pé ó dẹ̀ ọmọ tó tẹpá mọ́ṣẹ́ ni. Ṣùgbọ́n kí ló wá ṣẹlẹ̀? Wọ́n ní pé ó lọ, pé ó jáde, ó lọ sí hotel kan ní Ìbàdàn. So wọ́n ní hotel náà wípé ó lọ pàdé ọkùnrin kan ni. So wọ́n jọ stay sí hotel. Ìgbà tó dẹ̀ yá ni ọkùnrin náà bá sọ pé òun fẹ́, ìgbà tó dàárọ̀ lọkùnrin náà ní pé òun fẹ́ check out. Wọ́n wá ní, "À, ẹ tẹ́jọ wá ń kọ́." Ó wá ní pé, ẹ má bínú, ẹ hold on. Wọ́n wá ní pé ó ní, à, ọmọbìnrin náà pé ó wà ní yàrá, pé ó wà nínú yàrá, pé ní àwọn tó dẹ̀ wá níbi reception ló bá dẹ̀ pé èèyàn náà. That's Cardi. Wọ́n ní Cardi bá ní àwòrán ẹ̀, àwòrán ẹ̀ lẹ̀ ń wò ní ojú afọ́nrán wa yìí. Lọ bá dẹ̀ ní pé, à, wípé wọ́n bá ṣe pé yàrá nìyẹn pé ọmọbìnrin náà ló gbé fóònù. Wípé wọ́n dẹ̀ ní, à, pé ṣó wà okay. Wípé ó dẹ̀ ní, à, òun wà, wípé òun wà okay, pé òun kàn fẹ́ sinmi díẹ̀ ní kóun tó máa lọ. Pé nǹkan tí wọ́n gbọ́ gbẹ̀yìn ni. Wípé then later ni àwọn kí ló ń pe orúkọ ẹ̀? Ní èèyàn kan pé wọ́n ní pé kan nínú àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ pé apparently pé ó yá charge, bí bank, ẹ mọ̀ bí charger bank lọ́wọ́ ẹ̀. So tẹ́ bá dẹ̀ wò fún èèyàn láti yá charger bank lọ́wọ́ èèyàn, that means pé wọ́n ti mọ girl yẹn tẹ́lẹ̀ àbí ó ti ń wá síbẹ̀ tẹ́lẹ̀ àbí ó ti ń lo bẹ̀ tẹ́lẹ̀. Anyway, wọ́n ní èèyàn náà ló lọ kan ilẹ̀kùn yàrá náà láti fún ní charger bank padà o, ní ó bá di pé kò dáhùn, Cardi ò dáhùn. Ló bá di pé wọ́n pariwo pariwo kò dáhùn, ló bá di pọ́n láti force ilẹ̀kùn yẹn ṣí. Ló di pé lifeless body Khadija òun ni wọ́n bá ń bẹ̀. Ó ṣe ni láàánú lọ́pọ̀lọ́pọ̀ pé irú nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ ní Ó sì ń ṣẹlẹ̀ láwùjọ wa. Tí gbogbo wa rántí case kan tá ń tẹ̀lé ńgbà kan, tá dẹ̀ ṣì ń tẹ̀lé, because wọ́n sì ń dúró de court. Ó dà pé April náà ni wọ́n máa resume padà sí court lórí ọ̀rọ̀ case Timothy tó lodge sí hotel. Ṣé understand? Although ìyẹn tẹ̀ yàtọ̀ pé òun ló dá lodge sí hotel torí ó lọ fún exam ní school ní Ilé Ifẹ̀. But ní case eléyìí, ọkùnrin ló gbé girl yìí lọ sí hotel. Kí Ọlọ́run máa ṣàánú fún wa ni. Ká má rìn àrìn fẹsẹ̀ sí, ká máa ṣọ́ra, pàápàá jùlọ àwọn obìnrin. À ń pàdé èèyàn lórí internet, à ń pàdé èèyàn ní ilé ijó, à ń pàdé even ṣọ́ọ̀ṣì gan, even lójú ọ̀nà gan, à ń láti ṣọ́ra. À ń pàdé èèyàn through ọ̀rẹ́ náà, èèyàn láti ṣọ́ra. Ilé ayé ti gbẹgẹ́, ilé ayé ta wá ń sìn, olórí kó máa ṣọ́ orí ara ẹni. Kò dàbí láyé àtijọ́ tẹ́ pé ìgbà yẹn àti ní social media báyìí. Láyé àtijọ́ bí o lọ kí ọ̀rẹ́ ẹ, o pàdé ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ, ọ̀rẹ́ ẹ̀gbọ́n àbí ẹbí ẹ̀ kan tó like ẹ, láti ibẹ̀ lẹ máa ti mọ ìdílé ara yín, àbí ẹ jọ lọ sí school kan náà ni, bí ẹ jọ lọ secondary school kan náà ni, àbí ẹ jọ ń gbàdúgbò, àbí ẹ̀gbẹ́ ilé ọ̀rẹ́ ẹ ló ń gbé ọ̀rẹ́ ẹ kan tó máa lọ ń kí, àbí cousin ọ̀rẹ́ ẹ, ṣé mọ̀. Irú àwọn yẹn ẹ mọ̀ wọ́n délé délé. Ayé ìsìn ó ti yàtọ̀. Tẹ bá ti rí èèyàn tó ti ń flash owó, tó ń flash mọ́tò, àbí wọ́n pàdé ẹ lórí internet, èèyàn sọ pé, à, ṣé mọ̀, wọ́n á fi èní dọ́là, wọ́n á dánú fún èèyàn. Èèyàn mọ̀ nǹkan tí wọ́n ń ṣe ní real life. Èèyàn mọ̀ bóyá legit job ló ń ṣe. Èèyàn mọ̀ bóyá àwọn oní 419 ni. Èèyàn mọ̀ bóyá àwọn tó ń gbéyàn ṣòwò ni, àbí àwọn tó ń lo ara obìnrin láti fi ṣe owó. Ẹ jẹ́ a máa ṣọ́ra. Ọlọ́run ò ní jẹ́ ká rìnrìn fẹsẹ̀ sí. Ọ̀rọ̀ yìí ó kọ mí lómi, kọ mí lómi, kọ mí lómìnú púpọ̀. Even tí ẹ pé Gistlover gan, ó ní pé òun máa tú ìkòkò dí ọ̀rọ̀ yìí. Torí Gistlover sọ pé ọmọbìnrin yìí wípé kan nínú àwọn follower òun ó máa ń wá sórí page òun wípé akíkanjú ọmọ ni. Àwọn kan wá ń sọ fún Gistlover pé girl yẹn máa ń ṣe runs, wípé kò ń ṣe nǹkan tó kàn tà lásán táwọn èèyàn máa ń wò pé runs gangan ló fi ń gbéra. Àtàwọn tó ń ṣe runs, àtàwọn tí wọ́n live normal life. Kò sí ẹni tó deserve láti kú. Kò sí ẹni tí ó deserve pé irú nǹkan báyìí ni kó ṣẹlẹ̀ sí wọn. Tí Nàìjíríà náà bá dà ní, gbogbo èèyàn ń ṣe runs, èèyàn ń gbéyàn ṣòwò nǹkan kan yìí, irú ẹ ò ní ṣẹlẹ̀. Ọlọ́run máa wà pẹ̀lú gbogbo wa. A ní ràrìn fẹsẹ̀ sí o. Ẹ̀yin obìnrin, ẹ máa ṣọ́ra. Kẹ́ tó tẹ̀lé ọkùnrin jáde, ẹ sọ fún àwọn ẹbí, ará, ojúlùmọ̀ yín kó mọ ibi tí ẹ̀ ń lọ. Kẹ́ sọ address ibi tí ẹ̀ ń lọ gangan gangan. Or kẹ́ mú èèyàn dání. Ó ti di ọwọ́ yẹn, ó ti dọwọ́ bẹ́ẹ̀ sí pé kẹ́ jẹ́ kí èèyàn kan tẹ̀lé yín lọ, or kẹ́ sọ address ibi tí ẹ̀ ń lọ gangan gangan. Kẹ́ dẹ̀ sọ fún àwọn èèyàn kó pè yín tó bá ti gbúrò yín ní wákàtí báyìí, tẹ́ bá ti pè wọ́n, kí wọ́n pè yín padà. K'Ọlọ́run máa ṣọ́ wa. Oríṣiríṣi là ń gbọ́. Ìkan náà ni mo rí nígbà kan náà lórí social media náà ni. Mo rántí orúkọ girl náà àti ọkùnrin náà mọ̀ ń sìn. But ní ìlú Íbò ló ti ṣẹlẹ̀ sí girl yẹn tó lóun wáṣẹ́. Orí social media náà, orí internet náà ni girl yẹn ti rí advertisement iṣẹ́ yẹn tó fi pè pé òun lọ síbi iṣẹ́ yẹn. Ọlọ́run wá, although ọmọbìnrin náà ṣaláìsí, but ó sọ fún ọ̀rẹ́ rẹ̀, even tó fi dé ibi tó ń lọ, ó sì bá ọ̀rẹ́ sọ̀rọ̀. So ọ̀rẹ́ mọ̀, ọ̀rẹ́ ẹ̀ ní address, ó mọ area ibi tó lọ. Òun ló fi lè trace ọ̀rọ̀ náà àti girl náà. But unfortunately, bọ̀bọ́ náà ó ti pa girl yẹn kí wọ́n tó rí òkú ẹ̀. But even ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, àwọn ẹbí ẹ̀ wọ́n pe, wọ́n sọ sọ́dọ̀ ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ní tó bá tí tó 24 hours àbí nǹkan kan, Ó dà pé wọ́n ní law yẹn ní Nàìjíríà tẹ́ pé wọn ò tí lè bẹ̀rẹ̀ sí máa ṣe search out. But unfortunately, ọmọ náà ó ṣe aláìsí. Bọ̀bọ́ náà pa sínú compound ilé wọn. Kọ́lọ́run máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wa. Àwa obìnrin, ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ra. Àwa single mothers, even married women, ẹ ṣọ́ra. Wọ́n ń lo àwọn èèyàn gan o. Ọlọ́run, ẹlòmíì wọ́n máa apasáyé ló ń fi wọ́n ṣe. Ọlọ́run ò ní jẹ́ ká rìn ijọ́ tébi ń pọ̀nà. Ọlọ́run á máa wà pẹ̀lú wa. Ẹ̀yin ọkùnrin náà, ẹ ṣọ́ra. Kọ́lọ́run jẹ́ kí ìlú Nàìjíríà dá, kó lànà fún gbogbo wa, kó lànà fún yín. Gbogbo nǹkan tí à ń fẹ́, Ọlọ́run á ṣe fún wa. Ẹ ṣọ́ra o. Ilé ayé gbẹgẹ́ ní àsìkò tá a wà yìí o. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa o. Bye for now. HOL blog ló ń kí yín. Bye.